Yeah, good day, ladies and gentlemen. My name is Ajayi Olatomiwa Samuel. Yes, we are live and direct on Ogene Buki Media TV show. So I'm here with my brother, my fantastic production manager, my able brother, ẹ̀gbọ́n mi ni wọ́n, and he is my colleague also. So I have him here on my show on Ogene Buki TV. So welcome, my brother.
Thank you.
So how you do, sir?
Yeah, thank God. Thank God.
So your journey is not stressful?
Thank you. Somehow, the Nigeria road is somehow the way it is. But we thank God we are here.
So what is your name, sir?
Yeah, my name is Olatunji Taiwo. Yes, popularly known as Ifeanyi Films.
Ife Omi Films. Yeah, my people, we have Ife Omi Films on the show today. He's a production manager, he's a filmmaker. So we want to get to know him more better. We want to know much more better about him. So today we are going to be switching both English and Yoruba, Yoruba díẹ̀, English díẹ̀. Fine, sir. So báwo ni, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pé báwo ni kékeré yín ṣe bẹ̀rẹ̀, báwo ni school yín, life yín, báwo ni?
Wow. Ẹ mọ̀ pé a ní oore ọ̀fẹ́ jura wa lọ. Yes, so I was actually born and brought up in Aterofo family. You know, there's difference between Atapata Dide and Aterofo. You know, I was born in a family whereby I find myself within two siblings. I was the fourth child. I was the first child. I have a sister, and at the same time, I have a brother. Yes, we are four actually. But I lost my twin brother because I'm twin. You can hear Olatunji Taiwo. So I lost the other part of me.
Yes, Olatunji Taiwo.
But you know, it was somehow our background was somehow because three children, father and mother living in just let's say four asbestos shop.
Yes, sorry for the loss.
So that was where I grew up. So and it was even in the ghetto. So but we thank God for today.
Yeah, thank God for that. So how about your school life? School lẹ lọ? Báwo ni school yín?
So I attended one of the best school. My nursery school was Fountain of Knowledge. So I think because it was one of the best school then, but tí agbára wọn ò gbé mọ́, they changed me to Wisdom Foundation. It was another best school in Ekiti. But Yes, a private school.
Private school.
So, but when I wanted to do my the crossover from primary session to secondary session, that is the they call it this what is it called? Létí kàn pé tó máa ń lọ tó máa exam tó máa ń ṣe wọ̀nyẹn, placement. So when I want, well, after my all my days in primary school, when I wanted to do placement to secondary school, so it was somehow tough during that moment because my younger sister is also in school again, going to one of the best school. So I have to switch to public school. So I did my placement at AUD primary school. Then I resumed my secondary school at Ado Community, Ado Ekiti here. So from there, I changed from the public session to another private session again. That is first class. So that was where I am till GLSS 3. When I wanted to do my WAEC, I have to go to a center. I have to go to a center because things were somehow then the WAEC stuff there in Nigeria was somehow tough. So I have to change the Miracle Center. That is Master Key. That's why I did my WAEC. Then I gained admission in the year 2011. Yes, I gained admission to Federal Polytechnic Esa-Oke, where I obtained my ND, and I later went back there for my HND.
Wow, that's good. So the journey has been so long.
That's very, very tough.
But thank God for life. Thank God for life. So everybody know you as a production manager, filmmaker.
That's, that's right.
So how is your journey to the movie industry? Because from the start, do you study theater art in school, or are you a theater practitioner before? How did your journey come?
Yeah, that was a very great question. Actually, I always have a dream of becoming a successful person in my life since I was a child, and I like to be seen on the screen. That was my purpose, but I was not opportune to study a theater art in school. I Studied estate management. But after the rough way, after my HND, I had to go work as a manager in a filling station. That is Ayo Prudence in Ado Ekiti along Commission Jano Road. So I started there. The journey was somehow rough. I used to see myself like, is this manager work? Am I going to be able to have a family with this job? No, it is not easy because they give us token. Out of the token, a máa rí ọmọ tó máa jẹ gbèsè ní the pump tó máa bẹ manager pé ẹ̀ka ìjọ ẹ̀ máa fi salary mi dì ìjọ kìíní kan. At the end of the long run, it will later bounce back on the manager. So pé wọ́n ti máa yọ ọ́nù salary wọn máa ṣe everything. So I see it like it is not easy. So I have to leave there to learn hard work. So I learned bricklayer. It was very, very hard. I see that, yes, as an estate management, I have to mo tún proceed pé kí n lọ kọ́ iṣẹ́ tí mo study in school. So I will be able to at least construct an estate. School thing is just about theory, not practicals. So I have to go for a practical. So that's why I go for bricklayer. So, but it was very, very hard. Ọmọọṣẹ́ bricklayer, ìyà tó ń jẹ wá bẹ́ẹ̀, ibi tó ti rówó ilé epo wá di pé ọ̀gá máa fún ₦500 per day. ₦500 àwọn gan-an, àwọn táwọn ilé ọ̀gá gan, I'm telling you, it's not easy. So I have to switch. I switched to furniture work. So along the way, when I was learning furniture, I have a brother in Akure, Demlad Gas. So he traveled all over the country. So he has a gas company then. I think that was when he started his gas company. But iṣẹ́ wa gbọ́n, he is a mechanical engineering. So he works with Glo Company. This internet, Glo, yeah, we have MTN, Glo. So he work with Glo. So iṣẹ́ wa gbé wọn kúrò Nàìjíríà, ó gbé wọn lọ sí outside the country. That is Ghana here. So wọ́n dẹ̀ ṣe company nígbà yẹn. So he was now looking for who he can trust as an educated person. So that was when he called me. Pé àbúrò wá fojú síbí. I went there, I started seeing money, all this and that. But in the industry, I never have a lines of industry within. I have a brother then, Benusi. He is a comedian. All these skit comedians. So ìgbà tí mo dé láti Àkúrẹ́ tí mo padà sí Adó níbí, I came to Ado here to stay again. So mo tún wá rí àwọn change kọ̀ọ̀kan, as a big boy, all this and that. So ẹ mọ̀, as a struggle, àwọn bá mi ẹ̀gbọ́n, àwọn change tẹ́lẹ̀ ìtẹ̀kàn náà yẹn mẹ́rin ká máa waste ẹni àwọn táwọn dẹ̀ ń ya skit àwọn máa rówó o. Wọ́n ṣe ní watch hour ní YouTube, owó tí Yeah, I started as a skit.
You started as a skit maker.
I even started as a skit maker promoter. I was promoting him. So I was just like an executive producer to him. So that's how I started.
You yourself, you are not acting.
I'm not acting. I never show in the screen.
Just dropping your money.
Yes, I just drop money and okay, jẹ́ ká drop owó yìí o, jẹ́ ká wo iye tá a tún máa fi pa wọlé o. But wọ́n á rí pé a kàn drop owó àpò wọlé, ọmọ yìí àpò wọlé, wọ́n á lẹ́gbẹ̀ẹ́ pé skit, òun máa kọ́kọ́ push face òun kóun tó máa ní watch hour. I was just like, okay, let's keep pushing it. So one day, I detect myself like, mo wá di, mo detect ara mi nípa pé tó bá fẹ́ ya skit, màá sọ pé, ah, o ò ṣe má yà báyìí, o ò ṣe má yà báyìí, o ò ṣe jẹ́ ká yà báyìí, o ò ṣe jẹ́ ká yà báyìí. Wọ́n á ní dẹ̀ máa fine, àwọn èèyàn tó bá sọ yẹn tán, àwọn DOP ẹ̀, àwọn tó fẹ́ ṣe continuity, àwọn tó wà in charge skit yẹn, wọ́n á sọ, ah, bẹ́ẹ̀ gbẹ́ndẹ̀ ṣe sọ make sense, ó ní kìnìkan kan. So I now see myself like I can create something, I can create a story. So this day, a wà lórí set kan, à ń ya skit as usual. So I was not like, ṣáà lè ṣe story tó jẹ́ pé ó máa wà scary lẹ́kìtì. Ìyẹn àwọn story wípé ká lọ nugbó, ká lọ máa wá nǹkan, ká lọ ṣe pé people will, àwọn èèyàn fíìmù táwọn èèyàn ti yà tipẹ́ ni. Ká wá padà bring it to life again. But people will have interest of watching it.
I like it.
Pé a dẹ̀ máa kọ́kọ́ a kọ́kọ́ máa run promotion fún by going to elderly people, all these big big politicians in Ekiti that have an opportunity to go through my political brother. I have a political brother. Pé tó máa ń wo energy táwọn youth Èkìtì ń pull pé the movie we have watch hour, as far as pé watch hour ní issue ta ní, and with the little change that I have, we can proceed by going to all these student promoters like EXU, Federal Polytechnic, Satellite. If you go into all these their promoters, àwọn tó jẹ́ pé internet influencer wọn, they promote it, it can give us views. So views lẹ́ni ó máa dowó fún wa ní orí TV wa. And I'm like, okay, no problem, let's do it. And I sat down, I write the story myself. The movie titled Six. Six was the movie. It was a story that I decided, I just sat and think of pé ẹ ká lọ lùgbò, ẹ ká lọ wọ diamond, ẹ ká sọ pé bàbá mi ìlú kan ló ti ṣẹ̀ wá, ìlú yẹn, báwo ṣá kọ story yẹn bákan bákan. The story was very, very fantastic then. Ìgbà tó lọ gbé fáwọn àgbà òṣèré, that is, it happens to be Eniola Eniafe, the TAMPAN governor of that year. I was talking about that is 20 It should be around 2019, yeah, or 2020, yeah. So I have to go meet him. So he was like, "Okay, no problem. This story is fantastic. I said that, but there's this story that ló fún mi." We write it ourselves. We come out with this ourselves. Like, okay, you can go on. This is not a skit again. It is a movie. Okay, no problem. Bá ṣe bẹ̀rẹ̀ sí ń ya iṣẹ́ yẹn nìyẹn. It was actually directed by my own brother, Kamo Egba. So that was where I come to know him. Because then, ó ti wá kúrò ní skit level, torí skit là ń ṣe. So we need a movie practitioners tó mọ̀ nípa ìjìnlẹ̀ movie. So it was managed by Kamo Egba, shot by this Brain Boss. Yes. So in Shagamu.
That,
So a pè wọ́n wá, it was gbogbo arrangement yẹn náà, àwọn náà ló ṣe, Mr. Kamo ló ṣe everything. But skit làwa ń ṣe. So and we joined the industry through that way. Ẹ̀gbọ́n ìgbà tá a fẹ́ ya fíìmù yẹn, Eniola Eniafe was not like, "Fifehanmi, you have a problem. Reason is that you can't be a skit maker and be shooting movie. Wọ́n máa disturb ẹ lórí set. They'll be asking of your boss. You have to register as a movie member." So I was just like, "Ah, ṣé wọ́n tún máa ṣe registration ní iṣẹ́ yìí ni?" Wọ́n ní, "Yes, you have to have a boss. You have to register. So that, and you have to have some experience." She said, "Okay, ìbẹ́yìn náà ni governor. Ẹ jẹ́ kí n wúkọ lọ́wọ́ yín gbà yẹn." So he is my boss.
So Governor Eniafe.
Eniola Eniafe, the governor of Tampan.
Eniola
Yes, for that year, he's my boss. Oh, mo ti kọ́ṣẹ́.
That's very
Àwọn ló fi mí sílànà fíìmù tí mo fi divert kúrò ní skit.
Film. So bẹ́ẹ̀ ṣe ń sọ story yìí yẹn, ó wà very very interesting. That aside, ní movie Six tẹ́ ṣe yẹn, you are an actor there. How come, báwo lè ṣe switch from actor to a production manager? Because ó tó time gbà, ó wá tó time kan, we don't used to see you in movie again. We don't see you to act again, but máa rí managed by Fifehanmi Films, managed by Fifehanmi Films. So how did that change?
Ẹ ṣé olóòtú, ìbéèrè ńlá lẹ béèrè. Ṣe rí, àwa èèyàn, a ní talent jura wa lọ. Ṣe, yeah, this is it. You don't have to force yourself in things that you know you are not capable of doing, or in what you know that this thing, ah, kí ni mo ṣe, mo ò mọ̀ ṣe. Yes, it is good to keep trying, to keep pushing, but you can also detect nínú nǹkan tó ń ṣe, o tún lè rí nǹkan míì tó tún máa pe orúkọ ẹ. Okay, for instance, ìgbà tí a ya Six yẹn tán, èmi fúnra mi jókòó, mo wo fíìmù yẹn. The storyline was so nice, everything was so good, all the actors were all upcoming. Bàbá Suebebe, kọ́nà bá wa fọ̀run kẹ́ wọn, kọ́nà bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
I watched the movie too.
So He was our main face in the movie.
very interesting.
Àwọn la pè tó bá ṣe main face, ojú wọn la lè sí kàlẹ́ndà táwọn èèyàn fi rush ẹ̀. So I watched the movie myself. I see my acting. It was not nice, but I love industry. I love being there. So I now detect like, okay, ìgbà tí mo ò ti mọ̀ act dáadáa, I tried again. I tried to act again. That is in the movie Yellow. The title Yellow. So yeah, I was not like, but iṣẹ́ yẹn later flop. Àti yẹn wá flop, tó wá padà wá ṣe coordinator iṣẹ́ yẹn again. Pátápátá wá padà wá tún yà.
Padà túnṣe yẹn.
Tá padà tún iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn bàjẹ́ nígbà yẹn lọ́ọ̀ bí wọ́n sọ káàdì dànù ìgbà kan àwo kan, so a ṣá padà tún iṣẹ́ yẹn yà ní long shot. So mo rí pé acting mi kò múnádóko tó, Kò múnádóko tó.
Strong.
Mo ò dẹ̀ fẹ́ fi department industry lẹ̀ torí mo ti jẹ̀yà kọ́. The people have been saying Fifehanmi Films, Fifehanmi Films, and I don't want to go back to not being Fifehanmi Films again. So I now sat down and see that there are departments in the industry. We have the crew department, which we have different different kind of crews. We have directors, we have production manager, we have script writers, we have lightman, setman, a lot. We have soundman, a lot. So it now depends on your own skills. Èmi wá decide pé okay o, tí n bá ní, sorry.
Ẹ má wà lórí shot yẹn nìkan. Ẹ má wà lórí shot kan náà.
So kí má lọ di pé sorry, mo bọ́rọ̀ dé.
Ọ̀rọ̀ kí ni ẹ̀ ń sọ lọ pé
Crew, okay, thank you, thank you, thank you, thank you. So wọ́n á rí i pé ní industry ó fẹ̀ gan, is like a world which you can choose what you want to do. So wọ́n á rí i pé nínú ibẹ̀ láti rí crew, láti rí actors, so which is cast. So wọ́n á rí i pé cast stuff yẹn is not my thing, I can't do it.
I'm only forcing it. The acting is not genuine, it's not real. Like my words are not the same with my actions.
Real.
But I try to deliver. I deliver well, but my words are not the same with my actions. So mo wá rí i pé I can choose or I can switch to another department. So I view all the departments in the industries, in the crew industries. I went through the online research and all. Mo wá rí i pé mo máa good in charge. I started as a coordinator. Yeah.
You started as
As a coordinator ní crew, pé tí wọ́n dẹ̀ coordinate movie, iṣẹ́ coordinator yóò dẹ̀ lọ fà kò dẹ̀ ṣe o. Mo wá bẹ̀rẹ̀ sí ní coordinate. I coordinate a movie, Yellow, tí mo ní padà sí yàrá coordinate movie yẹn. Mo wá rí i pé department coordinator is not that respectful in the industry. It's not even a must a movie should have a coordinator. Kì í ṣe gbogbo movie ló ní coordinator. If the PM is perfect, if the continuity is perfect, if the DOP is, kò jẹ́ lọ́dọ̀ coordinator. The work of the coordinator is just that pé kọ́ máa ṣàmì sọ pé wọn ò sọ any equipment dànù. Any equipment tó bá lò lórí set, kó make sure pé equipment yẹn gather, kó coordinate everything, kó make sure pé gbogbo everything ẹ̀ iṣẹ́ ẹ̀ ni. Ẹ̀gbọ́n, ilé ò kì í ṣe nǹkan tí mo lè ṣe sẹ́. I can still go beyond this. So I now choose to be a production manager. Even gan orí set mo ti jẹ́ production manager is a movie named iṣẹ́ yẹn ti pẹ́, rán mi létí, Jezebel. Yeah, it's a movie named Jezebel. Orí movie yẹn mo ti di production manager. I came to the movie, to the production as a coordinator. Mo wá coordinate iṣẹ́ yẹn, but the PM tó wà ní charge ẹ̀, ó flop, kò wá lọ́jọ́ yẹn. Wọ́n ó fuck up wọn. So I was not like, I've read a lot about production manager online. Like I said, I've read a lot about it. I was not like, kíní kò jẹ́ dandan kí coordinator wà ní iṣẹ́ yìí sà. Mo lọ bá director. Tí PM bá yà ti wà, PM ló wà important sà, mo lè ṣe, ẹ jẹ́ kí n ṣe tó láti wà ní time that day. Want to shot that day. Ayọ̀ Ọláìyá is on the set already. Bukola Arugba is on the set already. Antar Laniyan is on the set already. There is no PM. Ẹ jẹ́ kí n try, ẹ jẹ́ kí n gbìyànjú ẹ̀ wò. Ṣàlùṣe lọ ṣe lọ ṣe fún mi. Then I delivered well to the extent that one of the actors was even telling the director pé, "Ah, ibo lẹ ti rí PM yẹn?" And pé this will be the first time. Ẹ̀rù wá bá director gbà ó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ni, pé ṣé ó nìkan tó ṣe ni, pé rárá o, eléyìí good, ó mọ̀ ìtọ́jú àwọn actors, ó he is doing well. This is how normal PM should always do. Kí kọ́kọ́ máa ṣe jábàjábà. That was actually let me say, ó really múnú mi dùn gan. And ó encourage me there. I was embraced. I was like, I felt something important. I was like, yes, this is what I would do. So far as the actor can say I'm doing it well, definitely I'm good in it than what I'm forcing myself doing. So that was why I choose to be a production manager, and I started pushing my name over since then.
Wow. Ah.
Zero, yeah.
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 Yeah. Wow, that's very interesting.
Yeah, thank you.
Story yẹn lọ. So láti ìgbà yẹn, so definitely Jezebel ni first production tí ẹ bá kọ́kọ́ ṣe tó jẹ́
Definitely. Definitely. Yeah, sure.
So how was it? Báwo ló ṣe lọ lórí set yẹn? Ìgbà tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ tí wọ́n fún yín, ẹ mọ̀, according to what you said, you did not plan it. You just went to the location. You are not going to the location that as a PM. Ẹ lọ sórí set yẹn pé PM lẹ fẹ́ lọ ṣe. Nígbà tẹ́ dé orí set ni ẹ dá PM. So you are going to that set for coordinator.
For the first time. Yeah, for the coordinator, yes.
So ìgbà tẹ́ dé wọ́n switch ẹ̀ sí PM.
PM.
So as a production manager fún first production yẹn, nígbà tẹ́ ẹ̀ ń manage iṣẹ́ yẹn lọ́wọ́, so how do you see it? Báwo ló ṣe rí àwọn challenges wo lẹ rí as a PM? Ṣé nígbà tí, because there is no work filmmaking tí ò ní challenges.
Tí ò ní challenges, Definitely.
Even if you spend 200 million, you still have issue on that set. So it's a general thing for production. Ká máa ní issue kó ná 500 million. So as a production manager tó jẹ́ first production yín, so how did you face your challenges? What kind of challenges do you have? Àwọn challenges wo lẹ rí lórí ẹ̀ tó fi pé kó wá di òdìdí lẹ́nu?
Ah, yeah, question tẹ́ béèrè yìí. There's this particular person, he's now my best friend in the industry now. When it comes to crew, mo ò fọ̀rọ̀ ṣeré. Kò sí, mi ò tí ì rò pé ó ní movie kan tí mo manage tí ò ní jẹ́ pé òun ló máa ṣe continuity ẹ̀. That is Oyindamola. Ah, ó fún mi tough time ní orí set yẹn. Because it's something that I've never done before, but I read it, like I said, mo ń kà á online. So that was my first time of putting it to practice. I don't find, she was not like, when I said I can do it, àṣẹ inú ọkàn olórí la ọmọ yìí, Ó ti rò pé àwọn àfojú bọ́ ẹ̀rí lé ní because she has to be the continuity on the set.
Continuity manager.
So àwọn kan tí mi ò mọ̀, ó kò bẹ̀rẹ̀ sí ní béèrè ẹ̀ ní ẹ̀ fi hàn mí, ẹ̀ schedule eléyìí ńkọ́, ẹ̀ ìwọ la máa yà next nǹkan kìnìkan. I was just like,
Okay, schedule.
I know what schedule is actually, but I never know how to do the schedule, how to draw out the schedule. But I know it's the work of a production manager to draw out a schedule for the production. So tí bá lọ kọ́ wá fún, a ní kí ni ẹ ṣe báyìí, kí ni gbọ́dọ̀ dàda tí PM ṣe báyìí, pàtẹ́yìn pé ẹ̀ mọ̀ṣẹ́ tátà ṣe.
But why tí ó fi jẹ́ pé continuity lẹ́yìn ṣe schedule fún when you have your director?
Thank you. Nǹkan tó bá béèrè ni, like I said, I'm a novice as a PM.
It's because you don't know.
It's just Ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀, kéèyàn kàn decide, kéèyàn kàn dídì sọnù kan pé òun fẹ́ gbé ọ̀bọ ẹlẹ́mìí gbóná.
It's because you don't know about it. Because if you know about it, you no go and give continuity.
That is what, like I said, ó dídì ó sọ later sọ pé òun kàn decide láti gbé ẹlẹ́mìí gbóná lórí set yẹn. So ẹ mọ̀ pé wọ́n máa sọ pé a long lasting friendship, ó máa wá pẹ̀lú corny stuff. You might not like each other at first. Bá a ṣe rí nìyẹn, àbí ò bá tiẹ̀ rárá, òun náà ò bá tèmi. Ẹ mọ̀, akànṣe àìdè gbélé wa, a ní PM eléyìí, PM ọ̀hún, PM gbà. So she was like a challenge to me, but I thank God that she was challenging me then, because tí o bá challenge me, I might not build myself in a professional way the way I am today. It was a challenge that actually helped. So today now, we at least, èmi àti ẹjọ́ iṣẹ́ pọ̀ àtijọ́ iṣẹ́ pọ̀, it's more than 20 movies or 30 sef. Mi ò lè kà á.
Ètò wá di ọ̀rẹ́.
Àti wá di ọ̀rẹ́ kòríkòsùn débi pé tó bá fẹ́ ṣiṣẹ́, á pè mí, tí mi bá fẹ́ iṣẹ́, màá pè é. Oníṣẹ́ kankan tó fẹ́ coordinate recently is the coordinator, she's the coordinator rather, and at the same time she's the continuity. Tó sì pè mí tó ní kí wọ́n manage ní àkókò. That is the movie coming up, Àtòjúbọ̀, that we are shooting soon. So we are always good together as a friend now. But she was actually my challenge at my first shot. As a PM.
Is she the only challenge you have on set?
Ah, no,
Like financial?
no. No, Aside from her, when it comes to set, ah, kò easy àti jẹ́ PM o, because there's some situation whereby àwọn actors yín gan, àwọn face PM ilé, PM wa, a situation whereby ó ní fíìmù kan tá a yà ń gbà kan tí Mummy Péjú Ògúnmọ́lá wọ́n wà lórí set yẹn, you understand?
Everything.
Daddy Délé Òdúlé wọ́n wà lórí set yẹn, Bọ́dà Ayọ̀ Ọláìyá is on the set too. Ẹ mọ̀, at that same moment, that same minute, that same time, imagine with different angles, different sitting positions, kí Daddy Délé Òdúlé máa pè mí, kí Mummy Péjú máa pè mí, kí Mr. Ayọ̀ Ọláìyá kan máa pè mí. My brain was scattered. PM, ṣó lè burú ni? Ṣó ní wá síbí ni? Ṣó orí mi ni? PM kìíní kan, Mr. PM, I was just like, how can I just make this happen? But aside from that, like financial stuff, most time àwọn actors, àwọn kì í disturb producer. They know the right person to the person feeding the production is the producer. But the producer has put down the money for the production. Ó ti fowó lẹ̀ fún production manager. As a perfect production manager, as a professional one, ó ti mọ̀ pé owó tó máa parí iṣẹ́ òun ló gbà. So no actors will disturb your producer. It's going to be on the PM.
Anything.
Okay, for instance, báyìí bí iṣẹ́ tá ti gba, iṣẹ́ tá ti sọ fún producer pé, ah, miscellaneous máa wà o, ẹ keep iye báyìí fún miscellaneous, anything might happen on the set. Tí producer náà ò gbọ́, tó o bó ṣe mọ̀ tí kò gbowó lẹ̀, miscellaneous tí ò fi lẹ̀, tó wá dìgbà tá ní miscellaneous yẹn, ìgbà tí wàhálà máa ń wá nìyẹn. Actors a máa fẹ́ ṣe àwọn one or two. Producer miscellaneous nǹkan tí ó bá tètè fi lẹ̀, actors a máa fà wá. So you as a professional production manager, you have to take from your wallet sometimes to feed the production. After feeding it, you have to go back to your producer and have your money back. But ní that moment yẹn, tó bá feed in that moment yẹn, ó lè di pé ó lè di nǹkan tí iṣẹ́ ń bàjẹ́ sí. If you are not able to feed the production at that moment, tí èèyàn tẹ́yìn tó ní bá 22 scenes pẹ̀lú yín, out of 22 scenes pẹ̀lú yín, tó lè ní just 2 days pẹ̀lú yín, tẹ́lẹ̀ ní bí ẹni ẹ lọ ní lackings, bí kámẹ́rà yín ní issue àbí kò tó yẹ kẹ́ sáré fix nínú miscellaneous, tẹ́lẹ̀ miscellaneous yẹn fix, tí producer ń ṣe bálabàla, tó bá tètè yọ, àwọn actors tó pèsè iṣẹ́ dé wọ́n ń lọ o. Wọn ní sọ pé àwọn fẹ́, wọn ní sọ pé torí pé ní issue lórí pẹ̀lú kámẹ́rà yín, sọ pé àwọn lórí ọjọ́ kẹta, because they also have another place they are going again. Date na máa ń dì pẹ̀lú. So if you don't feed that production at that time, if the production flops, all the blame will be on you as a production manager. So as a production manager, at times you have to, o gbọ́dọ̀ máa ní àjẹṣẹ́kù tó gbọ́dọ̀ máa fi feed production tó máa padà later lọ gbà lọ́wọ́ producer. But at that moment tó bá ti fi ilẹ̀, tí producer náà ò dẹ̀ rí fi ilẹ̀ ńgbà yẹn, ó lè di nǹkan tó ń fi iṣẹ́ yẹn pa ìtàn tán níyàtọ̀. That's it.
That's very nice. So Tí mo gbọ́ Fifẹ́hànmí Films lọ́tùn. So when ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní gbọ́, because people know you as Taiwo before, but later, báwo ni ẹ ṣe bí orúkọ yẹn tó bá di pé Fifẹ́hànmí Films, Fifẹ́hànmí Films, Fifẹ́hànmí everywhere, Fifẹ́hànmí Films? Báwo ni orúkọ yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní, ìgbà wo ni orúkọ yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní jáde? And ìgbà tí as a first production tí àwọn celebrities yẹn, àwọn actors yẹn tó bẹ̀rẹ̀ sí ní recognize yín as PM, wọ́n bá yín sọ̀rọ̀, tó jọ ń relate papọ̀, báwo lẹ ṣe ń feel nínú yín? How do you feel? Olórí.
Ó ti lọ gba tẹ̀yìn lé wọlé. Ó ti wọlé, ó ti wọlé.
Ó yẹ sáré Wọlé.
Ó ti gba tẹ̀yìn wọlé. A gba ti kitchen wọlé sí inú bedroom ni. So
So báwo lẹ ṣe feel? Báwo lẹ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti báwo orúkọ yẹn ṣe wá?
Thank you, ẹ ṣé olóòtú. Ẹ mọ̀ pé ní industry wa yìí, a máa ń kọ́ àwọn àṣà kan, àwọn àṣà bíi pé ká má fẹ́ lo orúkọ gan tá à ń jẹ́ láti fi jẹ́ láti jẹ́ kó jẹ́ pé production wa. A máa fẹ́ kó jẹ́ nǹkan tó jẹ́ pé something out of thought, something deep. For instance, we have iDream Pictures, iDream. iDream kọ́ ló ìyá àti bàbá sọ. A lot Olascos. Olascos kọ́ ní ìyá àti bàbá sọ is a marketer. So àwọn èèyàn máa ń fẹ́, wọ́n máa fẹ́ lo nǹkan tó jẹ́ pé ó máa wà presentable, ó máa wà hearable, ó dẹ̀ máa wà pronounceable. So I was not like, ṣé màá ní Taiwo Film? Ṣé màá ní Taiwo Pictures ní? Ṣé màá Látúnjí? No, I was just like, okay, let me do something that is going to be hearable, tó máa wà friendly. That was where I come up with Fifẹ́hànmí. So it was actually Oluwafifẹ́hànmí then, but it was too long. I was like, Fifẹ́hànmí, people should show me those. I was like, Fifẹ́hànmí Films. That was how I come up with the name Fifẹ́hànmí Films. I never used my main name. So Fifẹ́hànmí Films, we started with that, and I thank God today. Mi ò tí wàá mọ star ọ̀hún, mi ò tí mọ actor tí mi ò lè bá ṣiṣẹ́ pọ̀, because I have ná gbàrà, I have ná gbòòrò, I have relate with a lot. I know how to mingle. Mo mọ̀ ìgbà tí inú bá ń bí actor tó gbọ́dọ̀ bá wọn sọ, tó yẹ kó bá wọn sọ. Mo mọ̀ ìgbà tí inú wọn bá ń dùn tó lè fi enter wọn pé, "Ah sir, lẹ́yìn ìgbà tí bá deliver 22 scene, ẹ jọ̀ọ́ bá wa ṣe, ìjọba ẹ̀ tí ìjọba ẹ̀ ti bá wọn ẹ sáré bá wa ṣe another extra two scenes, sir, kí ẹ̀ tó fi jáde." Mo mọ̀ ìgbà tó lè bá wọn sọ̀rọ̀ addendum sí. Mo dẹ̀ mọ̀ ìgbà, I know everything, because our as a production manager, you have to know how to study mood. Gbọ́dọ̀ mọ̀ bọ́ yẹn study mood. Àìmọ̀ bọ́ yẹn study mood ló máa ń fàjà láàrin production manager and the actors. Ló máa ń fàjà. You have to know how to study mood. O gbọ́dọ̀ mọ̀ ìgbà tí inú ń bí. O dẹ̀ gbọ́dọ̀ mọ̀ ìgbà tí inú ẹ̀ ń dùn. So ìgbà tí inú bá ń bí yẹn, ìyẹn ò sọ pé kó má bá ẹ ṣiṣẹ́ o. Ó ti gbogbo iṣẹ́, dandan ni kó ṣe é. But you know how to present it, how to talk. Tó bá ti mọ̀ yẹn. So today I'm happy myself seeing my name in a higher place, though ó ṣì ń lọ. There wọ́n ní there is no the sky has no limit. There's always a limit. There's always a limitation after limit. So let me retake that word. You know, they always says that the sky is not the limit. There's always limitation after the limit. So I still believe I'm going places. Mi ò tí yà outside Nigeria. So I'm still going places. So, but I am happy today where my name is. I was able to relate with people, with stars, with actors, with different different actors. Mention them tí mi ò tí bá ṣiṣẹ́. And àwọn tá à ń gbénu ṣọ́ọ̀bù lọ́jọ́ kìíní àná, mo tún wá di èèyàn tó jẹ́ pé nídìí iṣẹ́ iná, mo ti kọ́lé fún ìyá, mo ti kọ́lé fún bàbá, and I have my own house. I have cars. So it is something that I am happy about. And I think this job is actually promoting my name.
A rí pé ó jẹ́ nǹkan tó nífẹ̀ẹ́ yín gan, tẹ́jọ wà gan, wípé ẹ lè ṣe máa like five and six, even though gan wọ́n máa ń pè yín dáadáa ní time to time wípé because so how did the connection, báwo ni ó ṣe wá tó fi di pé ẹ̀yin méjì di ẹ̀ tight gan as a yeah, because mo believe pé actor àti actor ló yẹ kó máa rẹ, but you as a production manager and as an actor, báwo ni ìyẹn ṣe wáyé?
Ah, ẹ ṣe olóòtú, gbogbo àṣírí ilẹ̀ máa ń fẹ́ mọ̀, but it's normal. Màá mi ò ní sọ tán. At the same time, mi ò ní ṣaláì má dá yín lóhùn. Ṣe rí Bọ̀dá Ayọ̀, let me say he is a well-wisher person. When he see someone struggle, tó wá rí pé ah, kíní ogún sí kíní, ó máa ń try àti motivate èèyàn. Okay, like I said, orí Oko Jezebel láti pàdé, the movie Jezebel láti pàdé.
The way I address him, mo yẹn bá wọn sọ̀rọ̀, mo yẹn bá wọn ṣe, was like, ah, òun láì bó ṣe ń ṣe o, èèyàn lè máa bá actor sọ̀rọ̀ báyìí kí iṣẹ́ ẹ̀ ní issue. Even ọjọ́ gangan tí date ta fún wọn tó lapse, he has to stay extra day just because of the way I talk to him. Yeah, sir, ẹ jọ̀ọ́, ṣé ẹ bá bàjẹ́ fọ́sẹ̀ tí màá kọ́ manage lélẹ̀, tó bá bàjẹ́ báyìí, ẹ̀ wọ́n á ní mi ò mọ̀ ọ́n ṣe ni, mi ò kìíní kan, ẹ jọ̀ọ́ tó lọ́lọ́. I was saying it remorsefully. I'm not proud. I'm not being proper. I lay myself low. Ẹ̀gbọ́n náà jẹ́ sí mi lóòótọ́, but at the same time, mi ò mo rẹ́ra mi kalẹ̀, mo bẹ̀ wọ́n pé kán jọ pé kémi náà kàn lè láṣeyọrí lórí iṣẹ́ yìí. And he think with me. I'm like, ah, tí gbogbo production manager bá ń báyàn sọ̀rọ̀ bí eléyìí pé kò ní ṣe tá máa bàjẹ́ pé kíní. So he developed feelings and likeness in me. Even I think after the Jezebel àtúpà àyà àwọn movie bíi mẹ́rin márùn kan, I have an opportunity to buy a car then. Mo ra mọ́tò yẹn, wọ́n pè mí video call, he was happy, he was doing this, was that. I was like, ah, Táíwò, mi náà máa change mọ́tò mi náà láìpẹ́, o ti ń lo jeep o.
Ìgbà tẹ́ ẹ ra mọ́tò.
Yeah, ìgbà tí mo ra Lexus jeep ńgbà yẹn.
pè video call.
Yeah. So wọ́n pè mí video call, ah, èmi náà máa ra mọ́tò, mo ah, ẹ̀gbọ́n, yeah, well wish I, ah, ẹ̀gbọ́n olówó ní pé ẹ̀ tí fẹ́ rà ní, ah, Táíwò ń pò mí lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ọlọ́mọ ṣe yanu. I think it is just 2 weeks after. Wọ́n pè mí àwọn náà ra irú mọ́tò mi, but wọ́n ra senior because I was using Lexus RS 330 then.
Then.
Then. So àwọn wá lọ ra RS 350 nígbà yẹn. So and our connection is just the way I talk to him, mo yẹn sọ. So àtìgbà yẹn náà ti like me. If tó máa fẹ́ lọ gba award, wọn pè mí, ṣé wàá sí mi lọ, ṣé wàá ṣe gbá, ṣé wàá ṣàwọ̀. So táyà tí wọn location, a máa ń ṣe gbígbà nígbà ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n gbà àjọ kúrò lé ni. Ẹ̀dẹ̀ mọ̀ pé àtúnṣe tó parí location, a máa bí àjọ ń bọ̀ láti ìgboro ni. So that's it.
Ah, wow, that's good. So how many production lẹ ti manage báyìí?
Ah, olóòtú, mi ò mọ̀ o. Ah, Mi ò mọ̀, I lost the count.
Ẹ ti lose count.
Láti ìgbà wo mo ò mọ̀ mọ́. I can't count. I can't count.
So ṣé ó ti ní production tí tẹ̀yin ti produce?
Yes. I'm a producer of six. Yes, but ṣe ń gbé as a PM, a máa ń busy gan from one location to another. Mi ò tí ráyè produce iṣẹ́ mi, but I'm looking upward down to produce a movie. Yes, it's a fantastic movie tó dẹ̀ jẹ́ pé ó máa gbilẹ̀ gan. But it's very soon.
From the stable of Ifeanyi Films, kí ni kí àwọn olólùfẹ́ yín, àwọn fans yín, kí ni kán máa expect láti ọ̀dọ̀ Ifeanyi Films?
Yes, sir. Thank you.
Because we are at the beginning of the early of the year now. So, Year, kí ni nǹkan tí ká máa expect láti ọ̀dọ̀ Ifeanyi Films?
Yes. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ mi, I really appreciate you guys tó jẹ́ pé any movie that has to do with Fifehanmi, managed by Fifehanmi, àwọn èèyàn máa ń rush àti wò ni pé, because like I said, I'm a creative person. Tá a bá ń ṣe screenplay iṣẹ́ lọ́wọ́, mo máa ń fẹ́ kí iṣẹ́ tó bá ti ṣe screenplay ẹ̀, mi ò kí ń gbà. Tí ìgbà tí fẹ́ gbà tá a ń ṣe screenplay, I hardly collect it because I will be like, màá rí kankan tí màá discriminate ṣáá nínú nǹkan tó ń ṣe ni. So my viewers, my lovers, Fifehanmi lovers, wọ́n mọ̀ mí dáadáa pé tí bá máa manage iṣẹ́, it's going to be something fantastic. So I will never disappoint you. I will always bring something fantastic to table always. But mi ò lè jòkó ká ṣe screenplay iṣẹ́ kí n má lè sọ pé nǹkan báyìí nìkan ká fi, nǹkan báyìí nìkan ká yọ kúrò. So I will never disappoint my viewers, my lovers, mi láyéláyé lójú ẹ̀yin olólùfẹ́ mi. What you always get from me, you will always get something better again. And something is coming up soon. Ah, má worry, ẹ tún máa tún rí.
Wow. What has life has taught you? Apart from the industry alone, your entire life, kí ni life, kí ló ti kọ́ yín? Kí lẹ ti rí kọ́ pé, ah, ilé ayé.
As I said, life actually taught me a very big lesson, honestly, because sometime in life I find myself like, when am I going to get there? Because mi ò ní supporter kankan rárá, mo tilẹ̀ wù kó kéré kó mọ, but I started struggling myself, putting myself, trying to take a step each time, and this is me today. Mi ò rí nǹkan tó sọ pé ó yá ọmọ yìí. No, aside from my parents, my two parents, aside from them, nobody. It's just myself, my parents and God. So àti ìyàwó t'Ọlọ́run yàn fún mi náà, she is very, very prayerful and very, very supportive when it comes to spiritual stuffs. So and I have the belief that kò sí ẹni máa yẹ kéèyàn kan sọ fún ẹ kò lè dáa fún ẹ o. Ah, irọ́ o. No matter who you are, no matter what you are passing through, no matter, ah, like I said, ṣebí èmi lẹ́yìn tí mo dìde tó kọ́lé fún ìyá àti bàbá ẹ̀, we actually live in a shop for years, for several years.
Ọmọ mẹ́ta pẹ̀lú bàbá àti ìyá. I'm a grown person then. I'm in Esa-Oke Poly. We are still living in a shop. Yes, kẹ́lẹ́ mọ̀ pé last born àgbà tí mo sọ yìí, ó ti parí secondary school. I'm in Esa-Oke Poly. Ẹ̀yìn tó tẹ̀lé mi, ó ti ṣetán, ó ti kọ́ tẹ́lọ̀. So we still have to live in a shop. We are still living in a shop. So, and here we are today. Ọmọ ọgbà yẹn, this is us today. So life is very very ó wà kọ́ni gan. You just have the belief in yourself that you can do it. You will surely do it.
Thank you, Fifeyomi Films. Yes, everybody ló mọ̀ pé married ni.
Sure.
So, and as a production manager, we all know pé anybody, as any filmmaker, even you as an actor, even as a set man, any department tó bá handle, we all know that everybody man, every filmmaker, they are a busy person.
Yeah, sure,
busy all the time. So how do you balance your home and the industry? How do you balance it together? Tí kàn fi affect it.
Ah, ẹ ṣé. Tí Ọlọ́run bá ti yàn fún yàn, kò ní awuyewuye mọ́. Mi ò kàn ṣàdédé jump into marriage. I court very well with my wife. We court. We even live together. Sometimes we live together as a couple. We live a couple's life. So she understands the nature of my job earlier before we got married. Ó ti mọ̀ pé mo lè níṣẹ́ 3 days. Iṣẹ́ 3 days yẹn, òní iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe 3 days ni o. Ó ti mọ̀ pé after 3 days I will return home. Mi ò, though there are some situation whereby màá gba iṣẹ́ kan lọ iṣẹ́ mi, màá gba iṣẹ́ kan lọ iṣẹ́ mi, but she understand that nǹkan tó ń fún wa lóúnjẹ lélẹ̀, nǹkan tó ń fún wa sórí table lélẹ̀. So she always, but this is it, when I'm home, I give my woman the best attention. Even when I'm at work, tí n bá ti busy lórí set, because you never see àwọn actors wọ́n ṣe opportunity àti máa receive call. A production manager will never have time to receive calls aside from call bí àwọn actors ẹ̀ ń wà lọ́nà, wọn ń bọ̀, àbáwọn tó ń lọ kó máa mọ̀ pé iṣẹ́ ti débi tẹ́ ẹ̀ lọ láyọ̀ àtàlàáfíà o. That was the only call. It's going to be only business call wọ́n á lórí set. Production manager ò lè mix business and pleasure or business and home. A kì í lè mix ẹ̀ pọ̀, kì í easy fún wa bí àwọn tó ṣe bó ṣe máa easy fún àwọn tó kù, because wọ́n yaṣẹ́ kan lọ́wọ́, iṣẹ́ tó yà lọ́wọ́ wa, ojú ẹ̀ kan wà bí tó ń ṣe yaṣẹ́ lọ yẹn lọ́wọ́, wà fẹ́ kí wọ́n ṣe pé wọ́n yaṣẹ́ yẹn kó wà perfect, wọ́n á tún máa ronú iṣẹ́ ilé tó fẹ́ lọ yà next and that scene tó fẹ́ yà, tó fẹ́ yà, wọ́n tó lọ́ máa sáré bá wọn ṣe tó ń ṣe set ẹ̀ tán, ṣe ti ṣe ti ṣàwó. You understand? So, but tọ́wọ́n bá ti yàn fún ẹ, àtọkọ àti ìyàwó, tọ́wọ́n bá ti yàn fún yín, you don't have any problem. So my woman understand the nature of my job. She know it has to do with leaving home to work. So
Definitely, your wife is a fantastic
Yeah.
So can you just shout out to your wife?
Hey, honey, wherever you are, if you have the opportunity to watch this interview, I must say a very big thank you to you as a very good woman. Ah, Midirayomi. Oh, thank you so very much. I love you and I will never stop loving you. Hmm? That's my baby. Thank you.
Wow. Midirayo, ìyàwó ọ̀gá wa. Ẹ ṣé o, a dúpẹ́ o, ẹ dẹ̀ kú ìtọ́jú wa. God bless you, ma. Yeah, so in the industry, mo pé nǹkan kan máa ń ṣẹlẹ̀. I want to ask you this question. As a production manager, is it good? Ṣé ó bójú mu kí èèyàn máa fi familiarity ká máa fi ṣiṣẹ́? Nínú iṣẹ́ wa yìí, ṣé tá bá ní pé, "Ah, ọ̀rẹ́ mi ni, ah, tá fẹ́ ṣiṣẹ́ mi gbọ́dọ̀ máa lò ó." Ah, even though tí role yẹn ò bá, tí ó bá tẹ̀ tí jẹ́ pé o, even if you have another choice pé èèyàn míì wà tó good ju tó lè play role yẹn lọ, but torí pé ó ti jẹ́ èèyàn yín ni. Is it a good thing to use familiarity, ká fi máa fi familiarity ṣiṣẹ́ yìí?
Ah, lóòtú, ìbéèrè tẹ́ béèrè yẹn, ìbéèrè ńlá ni, tó lè jẹ́ pé ó jẹ́ one of the challenges tá a ní ní Yorùbá industry lénìí. A ní àwọn kan tí wọn kì í practice ẹ̀, tí wọ́n ń practice familiarity, àti láwọn kan tó jẹ́ pé wọ́n máa ń practice ẹ̀. Okay, I will say familiarity in a movie production is very, very wrong. It's very, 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 very wrong. It's not, I as a person, yes, it's good to promote ourselves. A lè promote, it's good to promote, to help ourselves to the top. Ká promote ara wa, but familiarity is out of it. There's a difference between promoting ourselves and familiarities. This is kí n ṣàlàyé ẹ̀ dáadáa kó yé wa. When it comes to familiarity, òun ni pé ọ̀rẹ́ mi act, ọ̀rẹ́ tó dẹ̀ mọ̀ pé wọ́n act yẹn, scenes tó good sí, role tó good sí, òun ni pé kó rob, kó ja olè. Now, ó wá ní script as a production manager, ó wá ní script tó yẹ pé kò favour olè, kò tiẹ̀ sí scene olè ńbẹ̀.
A wá rí as maybe a lawyer. No, àyàn tá a fún ní scene olè, we have to know that his look has to be different. But torí pé ó ti jẹ́ ọ̀rẹ́ yẹn, ó wá lọ gbé look ojú olè, ó lọ gbé sí lawyer. How do you want it to be? But pé o ò pé síṣẹ́ lè ní.
Sorry, but the protocol of our work is, of this work is, as an actor, you have to be good in every aspect.
In every aspect, yes.
Kò gbọ́dọ̀ jẹ́ role, kò gbọ́dọ̀ jẹ́ olè yẹn. Ìwọ tó bá lè ṣe olè, ó yẹ kó lè ṣe lọ́ọ̀yà. Ìwọ tó lè ṣe olè, ó yẹ kó lè ṣe pastor.
Yes, you are right, sir. You are right, sir. Ṣe rí ọ̀rọ̀ tẹ́sán yẹn, òótọ́ ni. Okay, for instance now, let's take for instance, we have a look of a lawyer, at the same time we have a look of an armed robber. Nǹkan tá à ń pè ní familiarity ni pé ọ̀rẹ́ ẹ̀ ó ṣẹ̀ ṣiṣẹ́ kan tán, iṣẹ́ olè ni. Iṣẹ́ tó fẹ́ ṣe next, iṣẹ́ olè ni tó ti gbọ́ owó ẹ̀ already, tó fẹ́ ṣe ní another month. Within that period lélẹ̀ tó fi ṣiṣẹ́ tán yẹn àti tó fẹ́ fi ṣiṣẹ́ next yẹn, ó wá níṣẹ́ láàrin iṣẹ́ yẹn, ó ti gbọ́ owó iṣẹ́ lọ́wọ́ yẹn, kò lọ change look ẹ̀ sí lawyer, torí ó mọ̀ pé iṣẹ́ tó ń fẹ́ ṣe next ní after 3 days tó wá yaṣẹ́ ẹ̀ tán, ẹ guess, iṣẹ́ olè yẹn ló tún yín padà sí. We have different looks. Lawyer has his own look, armed robber has his own look. Ó lè good ní aspect when it comes to acting and pé kó ó lè deliver, possible kó lè deliver, kó lè ṣe lóòótọ́ as an actor. When we talk something of actor, you are putting on someone else character entirely. So you have to be good on putting on any characters. You have to learn it. It's your field, it's your job to learn it. But the look, what if the look is not saying what you are doing? Ọ̀rọ̀ mi ò yé yín. For instance, see my look now. I'm putting on a stud. I'm putting on a cut. I have a tattoo. Are you getting my words? Wọ́n wá fún mi ní role wípé kí n wá ṣe pastor. My look did not deliver pastor at this moment because I'm putting on a ring, I have a tattoo. So I'm deliver tattoo, I have to clean this. I have to clean this tattoo. So I'm deliver role, I have to clean. So when your look is not saying what you are doing, or when your acting is not even saying, sir, kì í ṣe gbogbo aspect náà ni actor to good. Everybody has his own specific acting lines, acting ways. Yes, you have to be good in all aspects, but kì í ṣe gbogbo everybody náà ló máa good, ló máa deliver gbogbo all aspects. We have some tó pé wọn ò lè ṣarúgbó rárá. And lára àwọn actors kan tó pé tó máa mú arúgbó wọn máa bàyẹ̀ jẹ́. Wọn ló ṣe jẹ́ pé kì í ṣe gbogbo iṣẹ́ náà ló máa ń pèèyàn sí. Iṣẹ́ mi wà tó pé, ah, ẹni báyìí ló máa ṣe tó máa perfect. Because wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣe jù nìyẹn. Èèyàn mi lè ṣe lóòótọ́, but kò ní perfect ẹ̀ bí lágbájá ṣe máa perfect ẹ̀. You have to select them pé this is what this person can do. He can do it better than this person. Ní o sọ pé ní story mi kí ni máa tún deliver ẹ̀ jù lọ. Nobody is perfect. Nobody is a champion. We are always trying when it comes to industry. I can try pé jẹ́ kí n ṣe wò. But aláwọn tó yẹ pé tó ń bá ṣe, ó dàbí ẹ̀kọ́ fún wọn. So familiarity, okay, for instance now, I have an association, Associate Club, under TAMPAN, tí à ń ṣe ẹgbẹ́ tá à ń ṣe tó pé we are inside our Ondo àti Èkìtì, à ń push ara wa ń bẹ̀ as a crew and cast, àṣà àwọn help ara wa, ń promote ara wa. A máa rí iṣẹ́ mi tó pé ọmọ asúpù mi bá máa produce, tó pé mi ò ní sílẹ̀, mi ò ní nǹkan máa manage. Kì í ṣe pé mi ò good ní aspect àti manage, but at that particular time, ó wò pé òun ò ní ìdí fífẹ́ òun ní films nìyẹn. Ó wò pé this person báyìí ló lè manage iṣẹ́ kó deliver, ìyẹn báyìí ló lè direct ẹ̀ kó deliver, tí ò ní lò kankan lára wa. Ìgbà mi wà lè sọ pé ó tún máa tún lò wá, tó pé àdàrà tàbí tó pé á pè wá sí pé ah, kíyàn kìnìkan. That's it. So it is not a good idea to use familiarity in the industry, but ipe ọ̀rẹ́ ò pè ẹ́ síṣẹ́, ìyẹn ò ní pé kó má promote iṣẹ́. Iṣẹ́ tó ń yà yẹn, bó ṣe jẹ́ ọ̀rẹ́ yẹn tí ò lo familiarity, tí ò pè ẹ́ sí yẹn, kò ìyẹn ò ní pé bó ṣe ń yaṣẹ́ yẹn lọ́wọ́. Even it is your best time to promote him, because o ti mọ̀ pé nǹkan tí ò fi pè ẹ́ tẹ́lẹ̀ níjà tí tẹ́lẹ̀ ni pé kò ní ìjẹ́ lórí set yẹn ni. Ìyẹn wá ní pé kó wá rí post iṣẹ́ yẹn, kó má lè rí post, kò ignore ẹ̀, ṣebí kò pè mí sí mi ò ní bá rí. No, your fan base will do something too. Your own viewers will do something to pé iṣẹ́ ọ̀rẹ́ mi kíkan kìnìkan, I was there kankan. You might even say you were there. You are an actor, you can say anything just to promote the movie. So that's it.
Thank you, my brother. God bless you, sir.
You're welcome, sir.
So, I believe pé everybody ló ń enjoy. Lastly, I want to ask this question lastly.
Okay, sir.
So, the whole industry entirely, who's your best actor? Best actor to you?
Wow, that's a very great question. Everyone, gbogbo àwọn actors pátá, from the A list to the Z list, they are my best actors. I don't have a specific one.
But at least you should be able to have one.
No, everyone is good in their own role, in their own specific of acting. I don't have one. The reason why I don't have one is that èèyàn tí n bá choose tí ò bá good ní àǹdá kìíní tí mo fẹ́ kọ́. No, everyone is good in their own particular way of acting. Ó wá depend lórí tó bá yẹ pé criminal ni o, tó bá yẹ pé lover boy ni, yes, everyone is good. So all actors from my A list to my Z list, they are my best actors. They are all doing fantastic.
Yeah, thank you so much, sir. And it's nice having you on this show. On behalf of Ogene TV show, we appreciate you. Thanks For coming.
You.
Please, we want you to help us to beg your fans. Àwọn fans yẹn, bá wa bẹ̀ wọ́n, wọ́n subscribe sórí Ogene TV, bá wa bẹ̀ wọ́n. They can't subscribe, wọ́n máa expect a lot of content lórí.
Wow. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dẹ̀ ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi ò ní bá wọn rin ìrìn èèrà tí ò lọ́mọ nú. I will never do that. For me to be on this show, it means that it is something good and it is something bringing more of what you were expecting to you. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ogene Bukky TV show. I would like you people to just please go to the channel, view it, like it, comment and subscribe. Ṣé rí subscribe yẹn, ẹ̀yin olólùfẹ́, ẹ má ṣì gbọ́ o. Tó bá ní kẹ́ subscribe sí TV show, kì í ṣe bí DSTV o. Tí wọ́n bá subscribe tí wọ́n máa jáwọ́ l'account mi o. No, it's just for a notification in case tí iṣẹ́ mi bá fẹ́ jáde, kán lè tè notify yín pé, ah, ibi tẹ́ subscribe sí, ibi tẹ́ click subscribe yẹn pé iṣẹ́ kan ń bọ̀ níbẹ̀ o, ẹ lọ wò ó. Nǹkan tí subscription wà fún nìyẹn o, wọn ò ní jáwọ́ l'account yín. Subscription, comment, like is free, just the same way you are watching it. Thank you.
Thank you, sir. Òun náà ni ẹ ti gbọ́ yẹn, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa lọ sórí Ogene Bukky TV, ẹ bá wa subscribe, ẹ bá wa wo gbogbo àwọn videos tó ń bọ̀. And very very soon, a lot of content, a lot of content, skits, music video, movies, comedy, a lot of interviews will be showing on the TV very soon. So, and I want to beg everybody, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kò ná yín kankan, subscribe ní ò ná yín kankan, kò jáwó lọ́wọ́ yín, kò já kankan, kò yọ kankan lára yín, kò tún kankan. Ẹ bá wa subscribe sí Ogene Bukky TV and God bless you all. Ibi tí ẹ ti ń mówó tẹ fi ń wo àwọn fíìmù wa, ibẹ̀ ò ní gbẹ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ máa wà for everybody. Fifeomi Films, it's nice having you on this set.
Thank you.
Sir. We really appreciate you.
Thank you.
Thanks for coming, sir.
I appreciate you, sir. Thank you, sir. Bye, sir.
Jọ wọn àti pé ó jẹ́ nǹkan tó nífẹ̀ẹ́ yín gan, tẹ́jọ wà gan, wípé ẹ lè ṣe máa like five and six, even though gan wọ́n máa ń pè yín dáadáa ní time to time wípé because, so how did the connection, báwo ni ó ṣe wá tó fi di pé ẹ̀yin méjì di ẹ̀ tight gan as a pair? Because mo believe pé actor àti actor ló yẹ kó máa rẹ, but you as an production manager and as an actor, báwo ni ìyẹn ṣe wáyé?
Ah, ẹ ṣe olóòtú, gbogbo àṣírí ilẹ̀ máa ń fẹ́ mọ̀, but it's normal. Màá mi ò ní sọ tán. At the same time, mi ò ní ṣaláì má dá yín lóhùn. Ṣe rí Bọ̀dá Ayọ̀, let me say he is a well-wisher person. When he see someone struggle, tó wá rí pé ah, kíní ogún sí kíní, ó máa ń try àti motivate èèyàn. Okay, like I said, orí oko Jezebel láti pàdé, the movie Jezebel láti pàdé. The way I address him, mo yẹn bá wọn sọ̀rọ̀, mo yẹn bá wọn ṣe, was like, ah, òun láì bó ṣe ń ṣe o, èèyàn lè máa bá actor sọ̀rọ̀ báyìí kí iṣẹ́ ẹ̀ ní issue. Even ọjọ́ gangan tí date ta fún wọn tó lapse, he has to stay extra day just because of the way I talk to him. Yeah, sir, ẹ jọ̀ọ́, ṣé ẹ bá bàjẹ́ fọ́sẹ̀ tí màá kọ́ manage lélẹ̀, tó bá bàjẹ́ báyìí, ẹ̀ wọ́n á ní mi ò mọ̀ ọ́n ṣe ni, mi ò kíni kan, ẹ jọ̀ọ́ tó lọ́lọ́. I was saying it remorsefully. I'm not proud. I'm not being proper. I lay myself low. Ẹ̀gbọ́n náà jẹ́ sí mi lóòótọ́, but at the same time, mi ò mo rẹ́ra mi kalẹ̀, mo bẹ̀ wọ́n pé kán jọ pé kémi náà kàn lè láṣeyọrí lórí iṣẹ́ yìí. And he think with me. And like, tí gbogbo production manager bá ń báyọ̀ sọ̀rọ̀ bí eléyìí pé kò ní ṣe tá máa bàjẹ́ pé kíní. So he developed feelings and likeness in me. Even I think after the Jezebel àtúpà àyà àwọn movie bíi mẹ́rin márùn kan, I have an opportunity to buy a car then. Mo ra mọ́tò yẹn, wọ́n pè mí video call, he was happy, he was in this, was that. I was like, ah, Táíwò, mi náà máa change mọ́tò mi náà láìpẹ́, o ti ń lo jeep o.
Ìgbà tẹ́ ẹ ra mọ́tò.
Yeah, ìgbà tí mo ra Lexus jeep ńgbà yẹn.
Pè video
Yeah, so wọ́n pè mí video call, ah, èmi náà máa ra mọ́tò, mo ah, ẹ̀gbọ́n, yeah, well wish ọ̀gá, ẹ̀gbọ́n olówó ní pé ẹ̀ tí fẹ́ rà ní, ah, Táíwò ń gbòmí lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ọlọ́mọ ṣe yanu. I think it is just 2 weeks after lẹ́gbẹ̀ẹ́ mi náà ra irú mọ́tò mi, but wọ́n ra senior because I was using Lexus RS 330 then.
Then.
Then. So àwọn wá lọ ra RS 350 nígbà yẹn. So and our connection is just the way I talk to him, mo yẹn sọ. So àtìgbà yẹn wọ́n ti like mi. If tó bá fẹ́ lọ gba award, wọn pè mí, ṣé wàá sí mi lọ, ṣé wàá ṣe gbá, ṣé wàá ṣàwọ̀. So táyà tí wọn location, a máa ń ṣe gbígbà nígbà ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n gbà àjọ kúrò lé ni ẹ̀dẹ̀ mọ̀ pé àtúnṣe tó parí location, a máa bí àjọ ń bọ̀ láti ìgboro ni. So that's it.
Wow, that's good. So how many production lẹ ti manage báyìí?
Ah, olóòtú, mi ò mọ̀ o. Ah, Mi ò mọ̀, I lost the count.
Ẹ ti lose count.
Láti ìgbà wo mo ò mọ̀ mọ́. I can't count, I can't count.
So ṣé ó ti ní production tí tẹ̀yìn ti produce?
Yes. I'm a producer of six. Yes, but ṣe ń gbé as a PM, a máa ń busy gan from one location to another. Mi ò tí ráyè produce iṣẹ́ mi, but I'm looking upward down to produce a movie. Yes, it's a fantastic movie tó dẹ̀ jẹ́ pé ó máa gbilẹ̀ gan, but it's very soon.
From the stable of Ifeanyi Films, kí ni kí àwọn olólùfẹ́ yín, àwọn fans yín, kí ni kán máa expect láti ọ̀dọ̀ Ifeanyi Films?
Yes, sir. Thank you.
Because we are at the beginning of the early of the year now. So, Year, kí ni nǹkan tí ká máa expect láti ọ̀dọ̀ Ifeanyi Films?
Yes. Ẹ ṣé, ẹ̀yin olólùfẹ́ mi, I really appreciate you guys tó jẹ́ pé any movie that has to do with Fifehanmi, managed by Fifehanmi, àwọn èèyàn máa ń rush àti wò ni pé, because like I said, I'm a creative person. Tá a bá ń ṣe screenplay iṣẹ́ lọ́wọ́, mo máa ń fẹ́ kí iṣẹ́ tó bá ti ṣe screenplay ẹ̀, mi ò kí ń gbà. Tí ìgbà tí fẹ́ gbà tá à ń ṣe screenplay, I hardly collect it because I will be like, màá rí kankan tí màá discriminate ṣáá nínú nǹkan tó ń ṣe ni. So my viewers, my lovers, Fifehanmi lovers, wọ́n mọ̀ mí dáadáa pé tí bá máa manage iṣẹ́, it's going to be something fantastic. So I will never disappoint you. I will always bring something fantastic to table always. But mi ò lè jòkó ká ṣe screenplay iṣẹ́ kí n má lè sọ pé nǹkan báyìí nìkan ká fi, nǹkan báyìí nìkan ká yọ kúrò. So I will never never disappoint my viewers, my lovers mi láyéláyé lójú ẹ̀yin olólùfẹ́ mi. What you always get from me, you will always get something better again, and something is coming up soon. Ah, má worry, ẹ tún máa tún rí.
Wow. What has life has taught you? Apart from the industry alone, your entire life, kí ni life, kí ló ti kọ́ yín? Kí lẹ ti rí kọ́ pé, ah, ilé ayé.
As I said, life actually taught me a very big lesson, honestly, because sometime in life I find myself like, when am I going to get there? Because mi ò ní supporter kankan rárá, mo tilẹ̀ wù kó kéré kó mọ. But I started struggling myself, putting myself, trying to take a step each time. And this is me today. Mi ò rí ẹ̀kan tó sọ pé ó yá ọmọ yìí. No, aside from my parents, my two parents, aside from them, nobody. It's just myself, my parents and God. So àti ìyàwó t'Ọlọ́run yàn fún mi náà, she is very very prayerful and very very supportive when it comes to spiritual stuffs. So and I have the belief that kò sí ẹni máa kí èèyàn kan sọ fún ẹ kò lè dáa fún ẹ o. Ah, irọ́ o. No matter who you are, no matter what you are passing through, no matter, ah, like I said, ṣebí èmi lẹ́yìn tí mo ti dẹ̀yìn tó kọ́lé fún ìyá àti bàbá ẹ̀, we actually live in a shop for years, for several years. Ọmọ mẹ́ta pẹ̀lú bàbá àti ìyá. I'm a grown person then. I'm in Ẹ̀sà Poly. We are still living in a shop. Yes, kẹ́lẹ́ mọ̀ pé last born àgbà tí mo sọ yìí, ó ti parí secondary school. I'm in Ẹ̀sà Poly. Ẹ̀yìn tó tẹ̀lé mi, ó ti ṣetán, ó ti kọ́ tẹ́lọ̀. So we still have to live in a shop. We are still living in a shop. So and here we are today. Ọmọ ọgbà yẹn, this is us today. So life is very very ó wà kọ́ni gan. You just have the belief in yourself that you can do it. You will surely do it.
Thank you, Fifehanmi Films. Yes, everybody ló mọ̀ pé marry ni.
Sure.
So, and as a production manager, we all know pé anybody, as any filmmaker, even you as an actor, even as a set man, any department tó bá handle, we all know that everybody man, every filmmaker, they are a busy person.
Yeah, sure,
busy all the time. So how do you balance your home and the industry? How do you balance the two together? Tí kàn fi affect it?
Ah, ẹ ṣé. Tí Ọlọ́run bá ti yàn fún yàn, kò ní awuyewuye mọ́.
Mi ò kàn ṣàdédé jump into marriage. I court very well with my wife. We court. We even live together. Sometimes we live together as a couple. We live a couple's life. So she understands the nature of my job earlier before we got married. Ó ti mọ̀ pé mo lè níṣẹ́ 3 days. Iṣẹ́ 3 days yẹn, òní iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe 3 days ni o. Ó ti mọ̀ pé after 3 days I will return home. Mi ò, though there are some situation whereby màá gba iṣẹ́ kan lọ ibi iṣẹ́ mi, màá gba iṣẹ́ kan lọ ibi iṣẹ́ mi, but she understand that nǹkan tó ń fún wa lóúnjẹ lélẹ̀, nǹkan tó ń fún oúnjẹ sórí table lélẹ̀. So she always, but this is it, when I'm home, I give my woman the best attention. Even when I'm at work, tí n bá ti busy lórí set, because you never see àwọn actors wọ́n ṣe opportunity àti máa receive call. A production manager will never have time to receive calls aside from call bí àwọn actors ẹ̀ ń wà lọ́nà, wọn ń bọ̀, àbáwọn tó ń lọ kó máa mọ̀ pé iṣẹ́ ti débi tẹ́ ẹ̀ ń lọ láyọ̀ àtàlàáfíà o. That was the only call. It's going to be only business call one lórí set. Production manager ò lè mix business and pleasure or business and home. A kì í lè mix ẹ̀ pọ̀, kì í easy fún wa bí àwọn tó ṣe bó ṣe máa easy fún àwọn tó kù, because wọ́n yaṣẹ́ kan lọ́wọ́, iṣẹ́ tó yà lọ́wọ́ wa, ojú ẹ̀ kan wà bí tó ń ṣe yaṣẹ́ lọ yẹn lọ́wọ́, wà fẹ́ kí wọ́n ṣe pé wọ́n yaṣẹ́ yẹn kó wà perfect, wọ́n á tún máa ronú iṣẹ́ ilé tó fẹ́ lọ yà next and that scene tó fẹ́ yà, tó fẹ́ yà, wọ́n tó lọ́ máa sáré bá wọn ṣe tó ń ṣe set ẹ̀ tán, ṣe ti ṣe ti ṣàwó. You understand? So, but tọ́wọ́n bá ti yàn fún ẹ, àtọkọ àti ìyàwó, tọ́wọ́n bá ti yàn fún yín, you don't have any problem. So my woman understand the nature of my job. She know it has to do with leaving home to work. So
Definitely, your wife is a fantastic
Yeah.
So can you just shout out to your wife?
Hey, honey, wherever you are, if you have the opportunity to watch this interview, I must say a very big thank you to you as a very good woman. Ah, Miderayomi. Oh, thank you so very much. I love you and I will never stop loving you. Hmm? That's my baby. Thank you.
Wow. Miderayo, ìyàwó ọ̀gá wa. Ẹ ṣé o, a dúpẹ́ o, ẹ dẹ̀ kú ìtọ́jú wa. God bless you, ma. Yeah, so in the industry, mo pé nǹkan kan máa ń ṣẹlẹ̀. I want to ask you this question. As a production manager, is it good? Ṣé ó bójú mu kí èèyàn máa fi familiarity ká máa fi ṣiṣẹ́? Nínú iṣẹ́ wa yìí, ṣé tá bá ní pé, "Ah, ọ̀rẹ́ mi ni, ah, tá fẹ́ ṣiṣẹ́ mi gbọ́dọ̀ máa lò ó." Ah, even though tí role yẹn ò bá, tí ó bá tẹ̀ tí jẹ́ pé o, even if you have another choice pé èèyàn míì wà tó good ju tó lè play role yẹn lọ, but torí pé ó ti jẹ́ èèyàn yín ni. Is it a good thing to use familiarity, ká fi máa fi familiarity ṣiṣẹ́ yìí?
Ah, lóòtú, ìbéèrè tẹ́ béèrè yẹn, ìbéèrè ńlá ni, tó lè jẹ́ pé ó jẹ́ one of the challenges tá a ní ní Yorùbá industry lénìí. A ní àwọn kan tí wọn kì í practice ẹ̀, tí wọ́n practice familiarity, a dẹ̀ láwọn kan tó jẹ́ pé wọ́n máa ń practice ẹ̀. Okay, I will say familiarity in a movie production is very, very wrong. It's very, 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 very wrong. It's not, I as a person, yes, it's good to promote ourselves. A lè promote, it's good to promote, to help ourselves to the top. Ká promote ara wa, but familiarity is out of it. There's a difference between promoting ourselves and familiarities. This is kí n ṣàlàyé ẹ̀ dáadáa kó yé wa.
Okay.
When it comes to familiarity, òun ni pé ọ̀rẹ́ mi act. Ọ̀rẹ́ tó dẹ̀ mọ̀ pé wọ́n act yẹn, scenes tó good sí, role tó good sí, òun ni pé kó rob, kó ja olè. Now, ó wá ní script as a production manager, ó wá ní script tó yẹ pé kò favour olè, kò tiẹ̀ sí scene olè ńbẹ̀. A wá rí as maybe a lawyer. Wọn àyàn tá a fún ní scene olè, we have to know that his look has to be different. But torí pé ó ti jẹ́ ọ̀rẹ́ yẹn, ó wá lọ gbé look ojú olè, ó lọ gbé sí lawyer. How do you want it to be? But pé o ò pé iṣẹ́ lè ní.
But the protocol of our work is, of this work is, as an actor, you have to be good in every aspect.
In every aspect, yes.
Kò gbọ́dọ̀ jẹ́ role, kò gbọ́dọ̀ jẹ́ olè yẹn. Ìwọ tó bá lè ṣe olè, ó yẹ kó lè ṣe lọ́yà. Ìwọ tó lè ṣe olè, ó yẹ kó lè ṣe pastor.
Yes, you are right, sir. You are right, sir. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, òótọ́ ni. Okay, for instance now, let's take for instance, we have a look of a lawyer, at the same time we have a look of an armed robber. Nǹkan tá à ń pè ní familiarity ni pé ọ̀rẹ́ ẹ̀ ó ṣẹ̀ ṣiṣẹ́ kan tán, iṣẹ́ olè ni. Iṣẹ́ tó fẹ́ ṣe next, iṣẹ́ olè ni, tó ti gbọ́ owó ẹ̀ already, tó fẹ́ ṣe ní another month. Within that period, eléyìí tó fi ṣiṣẹ́ tán yẹn àti eléyìí tó fẹ́ fi ṣiṣẹ́ next yẹn, ó wá níṣẹ́ láàrin iṣẹ́ yẹn. Ó ti gbọ́ owó iṣẹ́ lọ́wọ́ yẹn, kò lọ change look ẹ̀ sí lawyer. Torí ó mọ̀ pé iṣẹ́ tó ń fẹ́ ṣe next ní after 3 days tó wá yaṣẹ́ ẹ̀ tán, ẹ get, iṣẹ́ olè yẹn ló tún yín padà sí. We have different looks. Lawyer has his own look, armed robber has his own look.
Ó lè good ní aspect when it comes to acting and pé kó ó lè deliver, possible kó lè deliver, kó lè ṣe lóòótọ́ as an actor. When we talk something of actor, you are putting on someone else character entirely. So you have to be good on putting on any characters. You have to learn it. It's your field, it's your job to learn it. But the look, what if the look is not saying what you are doing? Ọ̀rọ̀ mi ò yé yín. For instance, see my look now. I'm putting on a stud. I'm putting on a cut. I have a tattoo. Are you getting my words? Wọ́n wá fún mi ní role wípé kí n wá ṣe pastor. My look did not deliver pastor at this moment because I'm putting on I have a tattoo. So I'm deliver tattoo, I have to clean this. I have to clean this tattoo. So I'm deliver role, I have to clean. So when your look is not saying what you are doing, or when your acting is not even saying, sir, kì í ṣe gbogbo aspect náà ni actor to good. Everybody has his own specific acting lines, acting ways. Yes, you have to be good in all aspects, but kì í ṣe gbogbo everybody náà ló máa good, ló máa deliver gbogbo all aspects. We have some tó pé wọn ò lè ṣarúgbó rárá. And lára àwọn actors kan tó pé tó máa mú arúgbó wọn máa bàyẹ̀ jẹ́. Wọn ló ṣe jẹ́ pé kì í ṣe gbogbo iṣẹ́ náà ló máa ń pèèyàn sí. Iṣẹ́ mi wà tó pé, ah, ẹni báyìí ló máa ṣe tó máa perfect. Because wọ́n mọ̀ pé nǹkan tó ń ṣe jù nìyẹn. Èèyàn mi lè ṣe lóòótọ́, but kò ní perfect ẹ̀ bí lágbájá ṣe máa perfect ẹ̀. You have to select them pé this is what this person can do. He can do it better than this person. Ní o sọ pé ní story mi kí ni máa tún deliver ẹ̀ jù lọ. Nobody is perfect. Nobody is a champion. We are always trying when it comes to industry. I kàn try pé jẹ́ kí n ṣe wò. But aláwọn tó yẹ pé tó ń bá ṣe, ó dàbí ẹ̀kọ́ fún wọn. So familiarity, okay, for instance now, I have an association, Asufip Club, under Tampan, tí à ń ṣe ẹgbẹ́ tí à ń ṣe tó pé we are inside our Ondo àti Èkìtì, à ń push ara wa ń bẹ̀ as a crew and cast, àṣà àwọn help ara wa, ń promote ara wa. A máa rí iṣẹ́ mi tó pé ọmọ Asufip member máa produce, tó pé mi ò ní sílẹ̀, mi ò ní nǹkan máa manage ẹ̀. Kì í ṣe pé mi ò good ní aspect àti manage, but at that particular time, ó wò pé òun ò ní ìdí fífẹ́ òun ní films nìyẹn. Ó wò pé this person báyìí ló lè manage iṣẹ́ kó deliver, ìyẹn báyìí ló lè direct ẹ̀ kó deliver, tí ò ní lò kankan lára wa. Ìgbà mi wà tó jẹ́ pé ó tún máa tún lò wá, tó pé àdàrà tàbí tó pé á pè wá sí pé, ah, kíyàn kìnìkan. That's it. So it is not a good idea to use familiarity in the industry, but ipe ọ̀rẹ́ ò pè ẹ́ síṣẹ́, ìyẹn ò ní pé kó má promote iṣẹ́. Iṣẹ́ tó ń yà yẹn, bó ṣe jẹ́ ọ̀rẹ́ yẹn tí ò lo familiarity, tí ò pè ẹ́ sí yẹn, kò ìyẹn ò ní pé bó ṣe ń yaṣẹ́ yẹn lọ́wọ́. Even it is your best time to promote him, because o sì mọ̀ pé nǹkan tí ò fi pè ẹ́ tẹ́lẹ̀ dẹ̀ níjà tí tẹ́lẹ̀ ní pé kò ní ìjẹ́ lórí set yẹn ni. Ìyẹn wá ní pé kó wá rí post iṣẹ́ yẹn, kó má lè rí post, kò ní gbé ẹgbẹ́ àṣebí kò pè mí sí mi ò ní bá rí. No, your fan base will do something too. Your own viewers will do something to pé iṣẹ́ ọ̀rẹ́ mi kíkan kìnìkan, I was there kankan. You might even say you were there. You are an actor, you can say anything just to promote the movie. So that's it.
Thank you, my brother. God bless you, sir.
You're welcome, sir.
So, I believe pé everybody ló ń enjoy. Lastly, I want to ask this question lastly.
Okay, sir.
So, the whole industry entirely, who's your best actor? Best actor to you?
Wow, that's a very great question. Everyone, gbogbo àwọn actors pátá, from the A list to the Z list, they are my best actors. I don't have a specific one.
But at least you should be able to have one.
No, everyone is good in their own role, in their own specific of acting. I don't have one. The reason why I don't have one is that èèyàn tí n bá choose tí ò bá good ní àǹdá kìíní tí mo fẹ́ kọ́. No, everyone is good in their own particular way of acting. Ó wá depend lórí tó bá yẹ pé criminal ni o, tó bá yẹ pé lover boy ni, yes, everyone is good. So all actors from my A list to my Z list, they are my best actors. They are all doing fantastic.
Yeah, thank you so much, sir. And it's nice having you on this show. On behalf of Ogene TV show, we appreciate you. Thanks For coming.
You.
So please, we want you to help us to beg your fans. Àwọn fans yẹn, bá wa bẹ̀ wọ́n, wọ́n subscribe sórí Ogene Bukky, bá wa bẹ̀ wọ́n. They can't subscribe, wọ́n máa expect a lot of content.
Wow. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dẹ̀ ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi ò ní bá wọn rin ìrìn èèrà tí ò lọ́mọ nú. I will never do that. For me to be on this show, it means that it is something good and it is something bringing more of what you were expecting to you.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ogene Bukky TV show. I would like you people to just please go to the channel, view it, like it, comment and subscribe. Ṣé rí subscribe yẹn, ẹ̀yin olólùfẹ́, ẹ má ṣì gbọ́ o. Tí wọ́n á ní kẹ́ subscribe sí TV show, kì í ṣe bí DSTV o. Tí wọ́n bá subscribe, tí wọ́n máa jáwọ́ l'account yín o. No, it's just for a notification in case tí iṣẹ́ mi bá fẹ́ jáde, kán lè tè notify yín pé, ah, ibi tẹ́ subscribe sí, ibi tẹ́ click subscribe yẹn, pé iṣẹ́ kan ń bọ̀ níbẹ̀ o, ẹ lọ wò ó. Nǹkan tí subscription wà fún nìyẹn o. Wọn ò ní jáwọ́ l'account yín. Subscription, comment, like is free, just the same way you are watching it. Thank you.
Thank you, sir. Òun náà ni ẹ ti gbọ́ yẹn, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa lọ sórí Ọ̀gẹ̀nẹ̀ Bukky TV, ẹ bá wa subscribe, ẹ bá wa wo gbogbo àwọn videos tó ń bọ̀. And very very soon, a lot of content, a lot of content, skits, music video, movies, comedy, a lot of interviews will be showing on the TV very soon. So, and I want to beg everybody, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò ná yín kankan, subscribe yẹn ò ná yín kankan, kò jáwó lọ́wọ́ yín, kò já kankan, kò yọ kankan lára yín, kò tún kankan. Ẹ bá wa subscribe sí Ọ̀gẹ̀nẹ̀ Bukky TV and God bless you all. Ibi tí ẹ ti ń mówó tẹ fi ń wo àwọn fíìmù wa, ibẹ̀ ò ní gbẹ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ máa wà for everybody. Fifeomi Films, it's nice having you on this set.
Thank you.
Sir. We really appreciate you.
Thank you.
Thanks for coming, sir.
I appreciate you, sir. Thank you, sir. Bye, sir.
So,